Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ṣe rí protest tí ó ń ṣẹlẹ̀ yìí, mo ti mọ̀ wípé ibi tó máa já sí òun náà ló já sí. Excuse me. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín wà tó jẹ́ pé nígbà tó rọ protest yìí kọ́kọ́ fẹ́ ṣẹlẹ̀, everybody ló mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní country yìí, tí a bá ronú dáadáa, tá a dẹ̀ jókòó, tá a bá fẹ́ kí country survive, everybody ó ní láti ṣe nǹkan. Gbogbo wa pátá la ní láti ṣètò wa láti make sure pé a sọ̀rọ̀ sókè. Fine, there is hunger in the land, people are hungry, no job, nothing. Látìgbà tí Tinubu ti wọlé, everything ti wà scatter, ó ti dàrú because of the subsidy tí wọ́n remove. And most of the thing everybody ń crave fún ni pé I need the kí government change so that at least a máa lè rí nǹkan ìmí láti ṣe. But now, àtìgbà tí Tinubu ti wọlé, everybody mọ̀ wípé nǹkan ò rọgbọ nílùú and everybody decide to protest because we have right to do that. Now, nǹkan tí mo tèmi rí nínú ọ̀rọ̀ protest yìí ni pé protest yìí ò really wà genuine ní north side, but ó wà genuine in south. Èmi rí yẹn glaring because àwọn kan ni wọ́n promote protest yẹn ní south, ní north. Èmi máa fẹ́ kẹ́ understand pé látìgbà tí wọ́n ti create Nàìjíríà tèmi ti gbọ́njú o, àwọn Haúsá ò tí ì ṣe báyìí protest rí. Why now? Kí nìdí tí wọ́n ṣe protest ní time yìí? Kí ni nǹkan tó fà á? Ta ló kí wọn lẹ́yìn? Ṣé rí àwọn nǹkan kan wà tí èmi fẹ́ ká try láti understand lórí ọ̀rọ̀ protest. Ṣé rí àwọn nǹkan táwọn náà ti ń ṣe? What they are just trying to do is because of we don't want this government. Nǹkan tí àwọn south ń ṣe ni pé Tinubu, a dìbò fún ẹ, but òun febi pa wá. Nǹkan tí everybody tá a jọ ń wò, tí north ń wò, tí south ń wò, ìyàtọ̀ wà nínú ẹ̀. Tá bá jẹ́ jọ continue, wọ́n á believe pé the same thing la jọ ń ṣe. Now, for now, to me o, ẹ jẹ́ ká kọ́kọ́ wo nǹkan tó ń cause wàhálà ní country wa. The removal of subsidy is part of it. Àwọn wo ló wà in charge? Àwọn NNPC. Ẹ wo nǹkan tí àwọn NNPC ń bá Dangote Refinery fà recently, kẹ́ lè mọ̀ wípé country wa yìí ó ti bàjẹ́. Tinubu kò fẹ́ débẹ̀ láti make orúkọ ni. Mi lè sọ pé ó fẹ́ make owó, but láti make orúkọ because ó ti lówó tẹ́lẹ̀. Now, if Tinubu cannot do it, don't let me deceive you, nobody can do this, can restructure this country. If Tinubu cannot do it, nobody can restructure this country, because I don't believe pé in a year at least, tá a bá tiẹ̀ rí yàtọ̀, ó yìí jẹ́ kí a ti bẹ̀rẹ̀ sí rí àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀. Nǹkan tẹ́ bá nǹkan tá a rà ní last year ní ₦1,000, tó bá máa rà á sìn, wàá rà ní 3,000 àbí wàá rà ní three five. Ẹ jọ, orú gọ́ọ̀mẹ̀ntì wo nìyẹn? Now, ẹ̀ ń sọ wípé òkè kí everybody ní sùúrù, ká ṣe sùúrù ní ó máa dá, but kí ni nǹkan tí ẹ̀yin ń ṣe in the government tẹ̀yin wà, in federal government, you understand, tí ẹ̀yin ń ṣe láti make sure pé òkè ẹ̀yin náà feel pain táwọn Nigerians tó ń feel? Because ẹ kàn allocate owó sọ́dọ̀ yín ni, 100 billion, 70 billion, kìíní kan billion, 500 billion. Owó kíni? Kò pẹ́tẹ́ wọlé báyìí lẹ́tí allocate pé kẹfẹ́ ra mọ́tò fẹ́ ní kankan náà ní house. Ẹ jọ, ṣé àwọn tó wà ní house yẹn, kò sí kankan tó wọn tó ní mọ́tò tọ́tẹ̀lé pé kókè Nàìjíríà kò, Nàìjíríà broke for now, ẹ jẹ́ ká tiẹ̀ bẹ̀rẹ̀ sí ń lo mọ́tò wa, kẹ́yìn náà tiẹ̀ kí Nàìjíríà tiẹ̀ rí pókè ẹ̀ ń gbìyànjú pé kò sí owó, kò sí nǹkan? Why now? That's why tí mo ṣe blame protest yìí, but now this protest now is now getting out of our hands. Tá bá wo nǹkan tó ń ṣe ní north nsìn, ẹ̀ rí àwọn flag tí wọ́n wave kiri. Wọ́n carry China flag, wọ́n carry Russia flag, àwọn kan sọ pé military flag ni. Any flag tí wọ́n bá máa gbé, then there is a mission behind that protest in the north. I'm not saying in the south, because I don't really see any violence in south, both southwest or southeast. Wọ́n protest as normal bí ó jẹ́ kí protest ṣe rí lọ́ ṣe protest, but in north, They have another agenda, not hunger, not end bad government. So that is the reason why tí mo ṣe rí wípé tí the only way ta lè fi calm kíní down ni pé kí everybody tẹ̀ kọ́kọ́ step down lórí protest yìí. So tó bá jẹ́ wípé Nàìjíríà ò ní sí mọ́, ẹ jẹ́ ká jókòó round table. Nàìjíríà yìí ti sú everybody. This country is not moving forward. To me, tó bá sọ wípé kí nìkan ta fẹ́ tí mo ta fẹ́ ṣe, my own opinion is this: ṣé rí gbogbo àwọn governors yẹn, á fojú sí wọn lára. Gbogbo àwọn governors yẹn, owó tí wọ́n allocate fún wọn every month, ẹ jọ, níbo ló ń wọlé sí? Kí nìkan tí wọ́n fi ń ṣe? Nígbà tí wọ́n ń dárúkọ local government autonomy, tí wọ́n ní kọ́ máa fún àwọn local government lówó wọn, ẹ wo bí àwọn governors yẹn ṣe dìde, especially Ṣèyí Mákindé. I love that man a lot, but because of pé ó wà against kìíní yẹn, I don't know the reason why behind the motive behind it. But why we have the federal government, the state government and the local government, why tí ẹ jẹ́ fẹ́ jẹ́ kí local government function? Federal government ń function àti ìrí lára wa, state government náà ń function àti ìrí lára wa, local government tó tún súnmọ́ àwọn èèyàn, tó tún súnmọ́ àwọn aráàlú, ẹ̀ tí fẹ́ jẹ́ kó function. What is the reason why? Because of pé most of the money tó bá dọ́dọ̀ àwọn government bá àwọn governors báyìí, oye tó bá fẹ́ kó dé local government ló máa dé local government. And meanwhile, federal government ní láti kọ́kọ́ send owó yẹn sí ọ̀dọ̀ state governor kó tó tiẹ̀ wá fún wọn ọ̀wọ́n kí ló kẹ́. Now federal government sọ pé okay, àwọn fẹ́ máa fún wọn lówó wọn direct. Àwọn governors tí wọ́n jáde, tí wọ́n yarí pé à ẹ àkè àwọn support wọn kíníkan kíníkan, irọ́ ló ń pa. Ṣe rí Ṣèyí Mákindé tó jáde tó sọ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, òun ò faramọ́, òun ò ṣe kíníkan kíníkan, I still like him, but I don't know the reason why tó ṣe wà against it. I don't know the reason. Now tí any governor bá sọ wípé kì tí àwa èèyàn bá lè dìde, bá ṣe ń focus lórí federal government, tá a bá lè focus bẹ́ẹ̀ lórí state àti local government nsìn, a máa rí wípé ìyàtọ̀ máa wà díẹ̀, ó lè má sí ìyẹn yọkan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká protest against NNPC, because ẹ má yẹ kí n tàn yín. Ṣé ẹ rí ọ̀rọ̀ epo, fuel, nǹkan tó bá fi lè mú fuel tó tí ó reduce ní country, gbogbo nǹkan máa reduce, ó máa affect everything drastically. Now the removal of subsidy, mo mọ̀ pé àwọn kan ló wà behind it nígbà yẹn, because ó ṣe wà obvious pé subsidy yẹn wúlò fún àwọn aráàlú. Accepted pé àwọn kan ń jẹ́nu ẹ̀, but to me, subsidy yẹn ó wúlò fún àwọn aráàlú. Ó ṣe jẹ́ pé anytime tó bá ti lè yọ subsidy, ó máa ń ní effect, negative effect lára àwọn citizen? Why? Federal government sọ wípé àwọn ò subsidize anything mọ́, and people are saying that they are still paying subsidy. Ẹ jọ, why ta ẹ̀ ṣe ń rí pain? Because ẹni tó róúnjẹ 500 last year tó bá yo, ó ò lè róúnjẹ 500 nísìnyí, ó máa dàbí pé kò mú mi ni. So ó túmọ̀ sí wípé the country is not moving forward at all. Now tẹ́ bá wá ń sọ wípé ká ní sùúrù, because I could remember vividly nígbà tí Buhari kọ́kọ́ wọlé in 2015, wọ́n yọ subsidy gbà yẹn, wọ́n yọ subsidy gbà yẹn, torí I think it was ₦75 bí ₦80 ni wọ́n ń ta epo gbà yẹn, tó gbé lọ 140 something, 145, tó jẹ́ sọ fún wa pé ká má worry, wọ́n kàn fẹ́ fi ṣe kíní kan ní àdéhùn òde ọmọ àdá padà títí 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 títí. Now ó ń affect wa, àyè ṣe nǹkan kan. To me, I believe that Lagos State federal government, wọ́n ní láti máa publish oye tí àwọn governors tó bá ń ná, tó bá ń fún wọn, káwọn governors náà dẹ̀ máa publish pé okay, nǹkan báyìí làwọn náwó sí, nǹkan báyìí làwọn náwó sí, nǹkan báyìí làwọn ná sí. A máa mọ ibi tó wọ́n wá ń lọ. Then NNPC, ká protest against NNPC. Why tí refineries wa ò ṣe ṣiṣẹ́? Why tí refineries wa ò ṣe ṣiṣẹ́? So gbogbo kínní tábà lè àwọn nǹkan báyìí sí, tábà lè bẹ̀rẹ̀ sí í ṣe, tó ń ṣe pé a focus lórí federal government nìkan, ta focus lórí state, ta focus àwọn ministry yẹn, àwọn ministry yẹn náà be like finance, àwọn humanitarian, àwọn ministry bẹ́ẹ̀ yẹn, ta bá focus lórí wọn, ta focus lórí ẹni tó wà tó jẹ́ minister yẹn, no, a máa survive. I'm saying the fact, because tá bá kàn sọ pé a kò fẹ́ focus lórí federal government nìkan, ẹ má jẹ́ kí n tàn yín, federal government nìkan kọ́ ló ń pín owó. Recently, bí abi last week, ni wọ́n fún wọn ní 500 and something billion naira.
And then to me, for what Tinubu is saying wípé I wan generate more revenue, we are not generating any more revenue. It's because you devalue your naira. To me, it's because you devalue your naira, because tí wọ́n bá sọ wípé wọ́n 500 billion last year, tá bá fi wé 500 billion this year, is a lie o. It's around 200 billion. It's now 200 billion torí wọ́n ti devalue ẹ̀. So for Tinubu to be saying that he generate more revenue, he's talking about 9 trillion. Tó bá ń sọ̀rọ̀ 9 trillion yẹn, ẹ sà, ẹ̀ ń sọ̀rọ̀ 4 trillion sí 5 trillion ni o. Ẹ̀ ń sọ̀rọ̀ 4 trillion sí 5 trillion ni. So the better still is, let us know what is going on. Tó bá jẹ́ pé country fẹ́ pín ní, ẹ jẹ́ á pín ká máa lọ. Everybody is tired. There is hunger in the land, because ẹ̀rẹ́ lomi wà, ẹni tẹ́ mọ̀ wípé ó lè ṣe nǹkan fún ara ẹ̀, á jẹ́ máa tax yín pé àwọn broke. I just, ẹ mọ̀, this is just getting worse day by day, and if government did not do anything, ṣe ní protest ẹ̀rọ rí, wọ́n announce ẹ̀ o. I am very certainly sure there will be a protest they will not announce. Unannounced protest will come to the, because tá bá continue pẹ̀lú hunger tó ń ṣẹlẹ̀ yẹn, everybody kàn fara dání. But to me, what is going on in the north, some people are behind it. That one is not a protest. You cannot compare the protest of tó ń ṣẹlẹ̀ ní south ká fi máa wé ti north. There is an hidden agenda behind that. So when we talk of protest, for now, èmi bá ní ká everybody kọ́kọ́ tọwọ́ àwọn baṣọ náà, ká kọ́kọ́ wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ta ló ń sponsor protest yìí. So that's what I want to say about the protest. And ní ìjùbá yìí lọ, orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Orígbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.